Kí ló ṣe yín tẹ̀ ń wò bí òyìnbó àjèjì?
Ó lè ti kábọ̀ mi lójú. Kí n mọ́ wòran mọ́.
Kí lẹ̀ ń wò sẹ́yìn ló ń jẹ yín níwájú yín? Àbí èmi àti yín jọ ń jẹ oúnjẹ papọ̀? Ó dàbí pé ẹ̀yin náà ti fẹ́ máa lẹ́mìí àwọn hábìtì kan tó jẹ́ pé tí abájọjọ́ ń jẹun kẹ́ máa fẹ́ máa ná ọ̀run sóúnjẹ olóúnjẹ.
Mo kọ lọ́wọ́ ẹ̀ ni. Má ti bọ́ lójú ẹ̀.
Ah, ṣé fẹ́ fi ṣíkì bọ̀ mí nímú ni?
Ah, ọrùn ẹ ló fẹ́ jẹ ni.
Ọrùn yín, ẹ kó jọ ọrùn yín.
Ah, ṣé ìjà mi oníṣẹ́ ọrùn ẹ ló fẹ́ jẹ ni, ọrùn yẹn ló fẹ́ jẹ ni ọrùn ẹ. Ó ṣe wá ń gé àwọ̀ ọrùn ẹ báyìí.
Ah, ẹ ti wá ń gáìdì olúwẹ̀ báyìí.
Mo ní má gàdẹ̀. Oníṣẹ́ ọwọ́ ẹ̀ ò mọ̀. Tó bá ti di bí oúnjẹ.
Yóò rọ̀ wá nù. Iṣẹ́ ọwọ́ ta ni òmò tó bá ti di bí òní?
Iṣẹ́ ọwọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Sọ́ra tó lè dá. Tó bá ti wà ní oúnjẹ bẹ́ẹ̀ orúkọ máa ń rò ẹ̀.
Irú orúkọ wo?
Ah, ọmọ orúkọ ẹ̀ ni.
Mi mọ̀ o.
Bílíkì sùn wọ̀ bílíkì wọ̀ bíà. Tó bá ti wà ní oúnjẹ bá bíà yẹn, ó máa ń wọnú ẹ̀. Wàá kàn fẹ́ máa bíà síbi oúnjẹ olóúnjẹ, wàá máa bíà síbi ẹran ẹlẹ́ran.
Ẹjọ́ yín kọ́. Kí Bílíkì máa bìyà. Sọ̀rọ̀ nìyẹn. Ah!
Nǹkan kọlu ọ ní ó ṣe máa wọ́n fi ọmọ kọ́kọ́ bára rẹ tó sọ sọ̀rọ̀ kó dàbí wọ́n ti bọ́ lójú o.
Ah!
Sọ̀rọ̀ kó dàbí tìgbà kan ni kó bára rẹ sọ̀rọ̀.
Ah! Bàbá Ṣọlá. Ẹ wá bíbẹ̀, ibo lè wá lọ? Ibo lè lọ?
Nǹkan kọlu ọ ni. Kí ló wá ṣẹlẹ̀?
Ẹ nǹkan ṣe ni pé apá ṣíkì mi ti ó ti transfer sínú apá ṣíkì.
How manage tí apá chicken tiẹ̀ ṣe transfer sínú Sínú abọ́ mi?
Kò yé mi.
Nígbà tí mo sọ pé Bílíkísù fẹ́ bíà síbi oúnjẹ mi, ó fẹ́ bíà síbi ẹran mi, wọ́n rò pé mo ń parọ́. O ti wá bíà báyìí, èmi gan fẹ́ bíà gbé lọ. Ó fẹ́ change kékeré yìí, ó fẹ́ fi mú ńlá. Tó wá rí àṣejù bàbá àṣetẹ́, ó ti wá ṣetẹ́.
Ṣé ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ nǹkan, ẹ má jẹ́ kájà, ẹ má jẹ́ kájà, jẹ́ kí mo fẹ́ fún yín ní ṣíkì.
Nonsense.
Ẹ mú apá ṣíkì yín, kò sí problem.
Àbí kankan lu arábìnrin yìí ni. Kókókókó bára rẹ kúrò. Aláṣejù bàbá àṣetẹ́, ó fẹ́ bíà síbi ẹran mi. Ah. Àwọn àjàpá Bílíkì.
Apá yín.
Yé! Ah! Tá sí mi lójú. Níbi ìjọ fún mi tíṣù, fún mi ní tíṣù, ní tíṣù.
Apẹ̀rẹ̀.
Ó gbọ́jà síkì mi, ó tún ọmọ oníkẹta sí mi lójú, ó tún jà mí lólè ni. Ó fa síkì mọ́ mi, ó fa apá síkì mọ́ mi lọ́wọ́.
Apá síkì tíṣù mo fẹ́ fún yín.
Fún mi tíṣù. Bọ́ nǹkan kan ó ti di apá síkì mi mú.
Bàbá Ṣọlá, ní sùúrù.
Ó ṣeéṣe báyìí nígbà tí kan sí èyàn tó tún wá ń jí mi, tó tún wá ń jà mí lólè.
Ẹgbà tíṣù. Ẹgbà tíṣù.
Má jà o, má jà má jà mí lápá síkì o.
Bàbá Ṣọlá, ní sùúrù, àti mílẹ̀ wá kí mílẹ̀ tó ta sí inú jẹ́ ẹ fẹ́ bá yín ta padà sínú abọ́ ni.
Kókókókókókó bára rẹ kúrò, ó lè. Bó jẹ́ Bílíkísù ló fẹ́ gbọ̀bẹ̀ fún wa báyìí, kéékèèké ni ó mú fún wa. Kó tó dé jẹ́ mú àwọn, jẹ́ kó àwọn ńláńlá yìí. Ẹni tí ò bá gbọ́n láwẹ̀ mọ́ ń gbò. Gbogbo ẹran tó wà bẹ́ẹ̀ ni màá kó. Kí ló dé? Báyìí Bílíkísù kò ní lè kó nǹkan kan fún wa. Ó dà báyìí. Gbogbo ẹ̀ ni wọ́n jẹ. Jẹ́ wá mú.